Ìbéèrè táwọn èèyàn kàn ń béèrè lọ́wọ́ ara wọn tó sì ń ṣe wọ́n ní kàyéfì ni pé ṣé lóòótọ́ ni ìjà wà láàrin àwọn tí ìgbàgbọ́ wà pé àárín wọn ló gún jù láàrin àwọn òṣèré tíátà ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé bí ìbejì náà ṣe máa ṣe táàrin wọn kò ṣeé rí, ìyún Alhaji Taiwo Hassan ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Ògògó àti Alhaji Yinka Quadri ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Kúrámà Tẹ́tẹ́, tó sì jẹ́ wípé nígbà tí àṣírí tú pé àwọn méjèèjì ń jà níbi ayẹyẹ ìṣílé gbajúmọ̀ òṣèré tíátà ní Yomi Fábíyì ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ìlú ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyéfì, kódà táwọn kan sì ń kan sára sí wọn pé ọkùnrin ni wọ́n pẹ̀lú bí wọn kò ṣe jẹ́ kí ìjà àárín wọn kò lù síta rárá. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ láàrin Ògògó àti Yinka Quadri, ṣùgbọ́n níbi ayẹyẹ ìṣílé Yomi Fábíyì àti ọjọ́ ìbí ẹ̀ tó wáyé lọ́jọ́ kìíní oṣù karùn-ún ọdún tá a wà yìí, ọjọ́rú ọjọ́ Wednesday ní ìlú Abẹ́òkúta, ìní gbajúmọ̀ àgbà akéwì ni Alhaji Sulaiman Ayílára ẹni tó pè yàn mọ́ bí Ajóbíewé inú mà ti tú àṣírí pé ìjà wà láàrin Yinka Quadri àti Taiwo Hassan Ògògó. Nígbà tí Yinka Quadri bọ́ sí orí agbo láti fẹsẹ̀ rajó ni Ajóbíewé máa sọ fún pé níbo ni ìbejì ẹ̀ ìyẹn Ògògó wà, ó ní kó lọ pè wá káwọn méjèèjì kájọ máa bọ̀. Nígbà tí Ògògó náà sì jáde, ìní Ajóbíewé ìlú mà tú àṣírí wípé òun fẹ́ káwọn méjèèjì parí ìjà lójú gbogbo ayé báyìí kí wọ́n sì dì mọ́ ara wọn. Níṣẹ́ ni Ògògó àti Yinka Quadri má dì mọ́ ara wọn tí wọ́n sì rẹ́rìn-ín, tí Ajóbíewé sì sọ fún wọn pé òun fẹ́ kí wọ́n parí ìjà náà ní ọjọ́ náà, tóun kò fẹ́ gbọ́ ìjà kankan mọ́ láàrin ara wọn. Níṣẹ́ ni ọ̀pọ̀ èèyàn máa ń wojú ara wọn tí wọ́n ń wò pé ìjà wo ló wá lè ṣẹlẹ̀ láàrin Yinka Quadri àti Taiwo Hassan tẹnikẹ́ni kò gbọ́, tó jẹ́ pé wọ́n bá pàdé lóde àríyá wọ́n sì ń rẹ́rìn síra wọn. Ṣùgbọ́n táwọn tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí jẹ́ kó di mọ̀ pé àwọn péréte ló mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, ṣùgbọ́n tí wọ́n ní ọgbọ́n àgbà ni wọ́n lò, èyí tí wọ́n ń pè ní maturity, láti má jẹ́ kí ẹnikẹ́ni mọ̀. Ẹ rántí pé lágbo tíátà Yorùbá, ọ̀rẹ́ tímọ́tímọ́ àti ìbejì ní Yinka Quadri àti Taiwo Hassan Ògògó. Ibi ẹ bá ti rí ìkànlẹ̀ tí máa rí kejì. Kódà inú ìfọ̀rọ̀wérọ̀ kan tí Yinka Quadri ṣe lọ́pọ̀ ọdún sẹ́yìn, ó jẹ́ kó di mọ̀ pé láti 1985, ìyẹn ọdún 1985, òun àti Taiwo Hassan yẹn Ògògó tí ń bọ̀ rí àwọn bọ̀, tó sì ní kò sẹ́ni tó lè rí àárín àwọn àti pé kò sẹ́ni tó lè da àárín àwọn rú. Ṣùgbọ́n tá a gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì lọ́dún péréte kan sẹ́yìn tó fẹ́ jẹ́ kí àjọṣepọ̀ àárín wọn kó ní ìfàsẹ́yìn díẹ̀. Ṣùgbọ́n ní báyìí o, Àjùbẹ̀wé ló tú àṣírí náà síta ní ọ̀sẹ̀ tá a wà yìí, bẹ́ẹ̀ ló ti bá wọn parí ìjà èyí tó ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu tí wọ́n sì ń kan sára sí Àjọbẹ̀wé pé bàbá dáadáa, àgbà dáadáa lọkùnrin náà.